Ẹ àlè gbọ́ láti tó wù wá mọ́. Ìrònú máa mú wa jù. Ó ti sú wa, a ò ṣe Nàìjíríà mọ́. Ìgbò! Ayé bàbá, ayé yóò ní bàjẹ́. Ẹ̀yin lẹ là wá lójú. Bàbá Akíntóyè àdúpẹ́. Màmá àdúgbò Onítìrí. Màmá àdúgbò lákògbọ́dọ̀ kù. Ó kú sí. Ayé lè ti fi ìjà wọlé.
Ilé ti tó yá.
Ẹ má ní kọ́kà mi ò mẹ́yọ̀. Wọ́n lè wọ́n lọ sí ọbẹ̀. Ojú ìpele o. Àjàlè ló máa jà. Àjàlè ló máa balẹ̀ lọ.
Yorùbá nation. Yorùbá nation. Yorùbá nation.
Àwọn èèyàn wá ti clarify fún yín, wọ́n jẹ́ kó mọ̀ ní pé àwọn kì í ṣe ọmọ àlè, ọmọ kan làwọn tó rí yẹn. A ti wà lọ́básanjọ́ báyìí, Ọbásanjọ́ làwà báyìí.
Lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá wọn bẹ́ẹ̀, wọ́n ṣe.
Òun ọ̀nà yẹn wọ́n fún màmá mi náà. Ẹ lọ́rọ́ màmá mi. Ẹ ra wọn. Ẹ káwọ̀ wà.
Gbogbo ilé ń kọ́.
Àpọ̀ ìwà.
Ó yá, jẹ́ kí n sọ̀rọ̀. Nílẹ̀ Yorùbá wa yìí, a máa gbalẹ̀ Yorùbá wa yìí pẹ́pẹ́pẹ́pẹ́.
Ìgbò wa tán.
Gbogbo àwọn ọmọ tó tẹ̀lé Ìgbòho, wọn ò ní jábọ́.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, wọn ò ní jábọ́.
Àṣẹ.
Ilẹ̀ lérí, a máa délẹ̀ lérí wa láyọ̀.
Ọ̀dà làwa ní.
Láyọ̀ àtàlàáfíà, a máa délẹ̀ lérí wa.
Àwa gan need order. Táwọn Fúlàní bá ti give order, àwa gan need order.
Àwa ti ní order.
Order,
Bá ṣe wèrè, àwa máa pa wọ́n, àwa máa jẹ wọ́n.
Wíṣí kankan làwa ní.
Màá lọ síbẹ̀. Màá lọ bẹ̀. So, òun lẹ̀ rí yẹn. Àwọn ọmọ ọkọ Yorùbá, àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n ti jẹ́ kẹ́ mọ̀ ní pé àwọn òṣojo, àwọn ọmọ Ìgbòho, Ìgbòho ṣà. Ẹ̀gbọ́n wa yẹn, wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá wa Chief Sunday, Chief Dr. Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá láti torí pé Ọlọ́run fún wọn tawájí.
Ó yẹ ẹja máa lọ, ẹja máa lọ.
Ló ṣẹlẹ̀ yìí báyìí. Ẹ bọ̀ wọ́n ti mọ̀ wetin happen for here. Make we dey know. Alright, à ń gbéra báyìí. A wà ní Ọbásanjọ́. À ń gbéra, a wà lọ́básanjọ́. Koiki Media bring the world to your doorstep. Alright. Ẹ dúró o. Ẹ dúró o. Ẹ súnmọ́. Ẹ? Bàbá wà lára, wà lára ọ̀nà. Ẹ ló àwọn ọmọ ọkọ Yorùbá, wọ́n dúpẹ́ lọ́wọ́ bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní pé Ọlọ́run fi wọ́n ta wá jí nínú ohun tá à ń sùn lórí ẹ̀ location 419 láti jọjọ́ ẹ̀. So wọ́n fẹ̀mí ẹ̀mí ìmọ̀re hàn fún Ọlọ́run tó fi bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Oníbi ọ̀dàlẹ̀. Koiki Media bring the world closer to your doorstep. A ó máa gbé. Alright. No going back. Ṣé bó yẹ ká padà sílé, ká jáwọ́ lápọ̀n tí kò yọ, ká lọ rè ká lọ Iléyá, Iléyá o, ọmọ Iléyá. Ok, ṣé àwọn ìyá àgbà? Ẹ lọ síbẹ̀, ẹ lọ bá àwọn èdè nǹkan lọ. Wọ́n máa bá wa. Ẹ ṣáà tẹ lọ bá àwọn tó ń kọrin yẹn. Atọ́ là ń lọ báyìí. Atọ́ là ń lọ báyìí. Àbí o. Wẹ́ àwọn rédíò wọn. Ok, ṣé ní tíjọ́ ọmọ ẹ̀kọ́ yà ni? Ẹ à ń pa àwọn ọjọ́ yẹn ni. À ń pa.
Back, no going back. Bẹ́ẹ̀ni, ẹ súnmọ́ díẹ̀. Alright, mo wà fúnra ẹ̀. Ká lọ ra parí rally yẹn sátán sódà táwọn èèyàn bá lè máa lọ. Ẹ wọ́n wà ní ilé ẹ̀kọ́ yẹn. So a ó tó mú rally sí ìdánudúró gẹ́gẹ́ bí Chief Imam ti jẹ́ ó ti fi jẹ́ ká mọ̀ wípé a máa mú rally sí ìdánudúró kó tó di pé àwọn àmì wọn tó da orí tó wà ń bẹ̀ lẹ́ẹ̀kan yẹn. Àwọn dúró fún wọn. Wájú ṣáà wò pé náà pé bó la
Àwọn kan tí wọ́n yànnà yẹn sí.
Èèyàn kan wà wájú, èèyàn kan wà wájú, èèyàn kan wà wájú. Ẹ má worry.
Àwọn yẹn ló yẹ kán ṣe sùúrù.
Wọ́n ní àwọn ìyàwó kan ti wà níwájú.
Óyá óyá óyá,
No going back.
Óyá
Oya, à ń tẹ̀síwájú. À ń tẹ̀síwájú, oya oya. Ẹ gbéra, ẹ gbéra. Ẹ ti fóònù mú dáadáa o.
Óyá movement, óyá óyá.
Ẹ jọ, ẹ ti fóònù mú dáadáa o. Ẹ ti fóònù mú dáadáa o. Tẹ̀yẹ ń bọ̀ yẹ. Ẹ jọ, díẹ̀ díẹ̀ torí àwọn ẹ̀fẹ́ máa cover everybody. Wọ́n ní ká máa cover everybody. Wọ́n ní kí máa cover everybody. Ẹ jọ, ẹ dúró díẹ̀, àwọn tó ń bọ̀ lẹ́yìn ẹ kí n cover wọn. Ẹ dúró díẹ̀. Ǹjẹ́ wọ́n ní kí n cover ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì ló kí n cover àwọn tó ń bọ̀ lẹ́yìn. Ẹ̀hẹ́. Alright, gbogbo wa ti ń lọ papọ̀, everybody ti ń lọ papọ̀, bẹ́ẹ̀ ni. Alright, no going back, no going back, no going back. A lọ sí Àtàn àti kúrò lọ́básanjọ́, à ń lọ Àtàn. Àtàn lẹ̀ ń wá tá ń lọ yẹn. Àwọn kan ti lọ wájú, àwọn kan ti lọ wájú, àwọn náà la ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí náà torí àwọn ẹ̀wà tó ń bọ̀ lẹ́yìn. So à ń cover gbogbo wọn. So kò ní sí nǹkan tó máa ṣe wá. No going back, Yorùbá Nation, no going back, no going back, no going back, no going back.
Koiki Media.
Ẹ ṣé gan, ẹ ṣé gan.
Sójà bá wa, wọ́n máa jẹ́.
Ọmọ ajẹ́.
Ní kọ́sọ̀mù wa, olóṣèlú wa, anybody come, you go collect, Anybody go collect moto.
Bẹ́ẹ̀ ni, ọmọ ajẹ́. Ọmọ ajẹ́. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tẹ́kọ̀ collect. Wótó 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 wótó. Wótó. Bẹ́ẹ̀ ni, òun lẹ rí yẹn.
Sáàmù,
Ẹ
Àwọn òkò, ilẹ̀ bàbá rẹ̀ á wà, àwọn ẹgbẹ́ rẹ̀ bàbá wa ni.
Àdúpẹ́.
Àṣẹ wímọ́.
Àwọn ọmọ kan ń dúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn ọmọ mi, mo ti bímọ tó ti ń dúró bí mo ṣe wà yìí, èmi náà sì ń dóyàn dáadáa. Ẹ pé mi ìṣẹ́gun mọ́, mi ìṣẹ́gun mọ́, mi ìṣẹ́gun mọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Fúlàní kò padà lọ sí ìlú bàbá rẹ̀.
Àwọn aráalé ń dúpẹ́ lọ́wọ́ yín fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe ní ọ̀hún yẹn lẹ́ẹ̀kan yẹn. Gbogbo ẹ̀ lọ́rí yín.
Àwọn agbára ẹ̀sìn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Àìsùn bá nǹkan wọn jẹ́.
A ti dànù.
Agbára ẹ̀sìn àgbà kò kọ́ wọn.
Rice, àwọn kọ́ ló ní rice yẹn o.
Ráìsì.
Àwọn kọ́ ló ní rice yẹn o.
Àwọn kọ́ ló ní wọ́n.
Ọlọ́jí ọlọ́gbà lọ́wọ́ èèyàn, wọ́n fẹ́ lọ pín, wọ́n fẹ́ lọ pín jẹ.
Àwọn náà fẹ́ lọ jẹ́ ní olè ní wọ́n. Olè náà ní sórí kó lẹ̀ wọ́n.
Àṣẹ oníṣoríire, àṣẹ oníṣoríire, àṣẹ, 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 àṣẹ. Ẹ ṣé gan. Àwọn ọmọ ará rẹ kì í. No going back, no going back, no going back, no going back. Okay. Okay, ẹ lọ sí. Ṣé ní mọ́tò yẹn nìyẹn? Ní mọ́tò yẹn.
Ẹ bá mi sọ fún
So ẹ padà mọ́ra yìí.
Kejì mi wà mẹ́ẹ̀ bẹ́ẹ̀ wò ló wà bẹ́ẹ̀ ẹjọ́. Bẹ́ẹ̀ wò bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi lọ síbà.
Jẹ́ kí n sọ fáwọn.
Bẹ́ẹ̀ wo kejì mi tó wà bẹ́ẹ̀. Ibo ni bí báyìí báyìí? Ibo ni bí báyìí? Ibo ni bí? Ìyànà. Wọ́n ní a wà ní Yànà.
Kárí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú rẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lójú rẹ̀ táwọn sójà ṣe é gbé.
Àgbẹ̀ bọ̀ ẹ̀ ṣé àgbẹ̀ ṣá ló máa rí wọn pé nọ́mbà pé
Èmi
wọ́n ṣẹlẹ̀ lọ́kàn lọ́ àtàkùn wa. Jẹ́ káwọn aráalé mọ̀ pé wọ́n
Ìgbà tó mú àwọn sójà ẹ̀ gbé yẹn.
Ajẹ́kọ̀ọ́ mọ̀ pé
Èèyàn gbọ́dọ̀.
Rally sì tẹ̀síwájú. Ẹ̀lú ọ̀nà ilé ibo lẹ wà tẹ́, ibo lẹ wà tẹ́ ẹ̀ ilé mọ̀ tó wà wọn gan. Kò sí rí o. Díẹ̀ díẹ̀ díẹ̀. Ẹ bá wọn mímú ẹ̀kọ́ díẹ̀ wá. Bí o tẹ́ wọn lọ́jọ́ wàhálà, mo kọ́ máa fẹ́ wà pọ̀ láwọn gómìnà ẹ̀dá.
Ó máa yẹ kó ti tẹ̀lé wọn o. Àwọn gómìnà yìí lè máa wà láàárín wọn. Àwọn ti padà.
Àwọn gómìnà ò sí ní báyìí.
Wọ́n ti padà.
Ẹ jọ bó lẹ́wà. Ẹ jọ bó lẹ́wà. Ẹ̀lú ẹ jọ. Ibo lẹ wá wà báyìí? Ibo lẹ wá wà báyìí? Ẹ fẹ́ dé pọ̀, ẹ ti lọ ni. Ẹ. Ok, a máa yẹn jẹ́ sí, a máa yẹn jẹ́ sí. Ìfẹ́ kọ́ ọ fẹ́ parí, ọ fẹ́ lọ dúró yìí. Wọ́n lọ sí jọ́ fẹ́ parí náà ni. Ó ní everybody ṣì wà ní báyìí náà. Everybody ṣì wà ní báyìí. So everybody ṣì wà ní báyìí. Wọ́n lọ sí jọ́ fẹ́ lọ parí ẹ̀. À ń kọ́ rally ẹ̀, wọ́n lọ sí wọ́n fẹ́ lọ parí ẹ̀ náà ni. Everybody ni wọ́n fẹ́ lọ papọ̀. Everybody ń lọ papọ̀. Wọ́n fẹ́ pa, a máa parí ẹ̀ sí, àmà èmi tẹ̀ máa yẹ̀ jọ káàtó fún un. Tó ti yé yín. Wọ́n sì ń ṣe rally lọ, àbú gbogbo wọn sì ń tẹ̀lé ra wọn lọ. Rárá, èmi ò rí gómìnà ṣá o. Ẹ tí kòkó bá fẹ́ ṣẹlẹ̀ ńkọ́, kòkó bá fẹ́ ṣẹlẹ̀, ẹ sì ń ṣe rally lọ, wọ́n fẹ́ lọ parí ẹ̀ náà ni. Ẹ òun náà mo sọ, òun náà mo sọ, gbogbo wọn ti ń lọ, wọ́n ti ń lọ, wọ́n fẹ́ lọ parí ẹ̀ dídì kan, gbogbo wọn lọ papọ̀. Kò yẹ yí, gbogbo wọn lọ papọ̀, wọ́n ti kúrò ní Ọbásanjọ́, wọ́n ti kúrò ní Yànà, so wọ́n lọ sí, a ti wà wínà, wínà la wà báyìí. Wọ́n máa parí ẹ̀ṣà, wọ́n máa parí ẹ̀ṣà. Ìmọ̀ èmi máa tẹ̀lé jẹ́ sí, bọ̀ mo ń ṣe àti kọ́bà gbogbo wọn ni. Alright, alright.
Tẹ̀síwájú, ṣùgbọ́n a máa tó mú rally wá sí ìdánudúró. A máa tó mú rally wá sí ìdánudúró. A wà ní Bells University of Technology ní ìlú Ọ̀tà, Ọbásanjọ́ lọ́nà ìlú. Rally ṣì ń tẹ̀síwájú, ṣùgbọ́n a máa end ẹ̀ nísìnyí. Àwọn èèyàn wa, àwọn kan ti lọ, àwọn kan sì wà ní. A wà ní Winners, à ń tẹ̀síwájú. Ẹ jẹ́ máa lọ, ẹ ká lọ end ẹ̀. À ń tẹ̀síwájú, à ń tẹ̀síwájú. Díẹ̀ díẹ̀ ló máa cover everybody, díẹ̀ díẹ̀. Àwọn kan ló sì dúró síbẹ̀. Ibi tó ń lọ yẹn kọ́ lọ parí rally díẹ̀. Wọ́n ní pé kọ́ parí ẹ̀, kọ́ parí ẹ̀. Wọ́n lè máa bẹ̀rẹ̀ sí trace àwọn èèyàn sí. Ní ìsìn àgbo bá ṣe wà yìí. Ókè àgbàlá. Bó la wà báyìí? Winners. A ti wà ní Winners. Winners lọ́tà la wà báyìí. Headquarter Winners la wà yìí. Ṣọ́ọ̀bù Bishop Oyedepo, àbí? Church Bishop Oyedepo la wà báyìí. So àwọn èèyàn wa ti join wa. A wà ní Winners. Winners báyìí. Ẹ bá wa share broadcast. A wà ní Winners, rally ṣì ń tẹ̀síwájú, ṣùgbọ́n a máa tó parí rally nísìnyí. A máa tó mú rally wá sí ìdánidúró. Ẹ́ kí ló sọ? No going back ni o. So lẹ́yìn bíbá yìí, a ó máa gbéra lọ sí ìlú Àtàn. Lẹ́yìn bíbá yìí, a ó máa gbéra lọ sí ìlú Àtàn, ibi tá a ti máa mú rally wá sí ìdánidúró. So Koiki Media, bring the world closer to your doorstep. 3rd of November 2022. A wà ní Winners headquarters, Canaan Land, ìyẹn ṣọ́ọ̀ṣì Bishop Oyedepo, ibẹ̀ la wà báyìí. A ó jẹ́ kẹ́ máa mọ ibi tá a bá wà. A wà ní ṣọ́ọ̀ṣì Bishop Oyedepo headquarters, Winners headquarters nílùú Ọ̀tà.
11, 10, 9, 7.
Ìgbàgbọ́ wa wípé ká sì bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa.
Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ̀ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. No going back. So à ń tẹ̀síwájú lọ sí ìlú Ọ̀tà, ìlú Àtàn Ọ̀tà, níta fi máa mú rally wá sí ìdánidúró. A dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ ọkọ Yorùbá tí wọ́n darapọ̀ mọ́ wa nínú ìwọ́de lónìí. Àwọn èèyàn pọ̀ lọ́pọ̀ yanturu wọ́n darapọ̀ mọ́ wa láti ṣe ìwọ́de. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní pé ó successful. A dúpẹ́ lọ́wọ́ Elédùmarè. Ẹ jẹ́ á tẹ̀síwájú o. Ká lọ end ẹ o. A sì wà ní Winners headquarters nílùú Ọ̀tà. À ń gbéra lọ sí Àtàn níbi tí a máa ti mú rally wá sí ìdánidúró. Koiki Media bring the world closer to your doorstep. 3rd of November 2022, Yorùbá Nation, no going back. Ìpínlẹ̀ Ògùn la wà lẹ́ẹ̀kan sí i. A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tó darapọ̀ mọ́ wa. A sì dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n bá a share fídíò yìí. Ojú agbéwà kò ní ju ọ̀dàlẹ̀. No going back, no going back. No going back. Wọ́n máa gba ọ̀bí wọn ní ọ̀ní gbàgbẹ́. Ẹlẹ́yẹ kankan fún mi. Ẹlẹ́yẹ kankan fún mi. Ẹ gbọ́n.
Ó mọ́ lọ́wọ́.
Ṣé Kóìkì náà ṣe bẹ́ẹ̀ ni?
Ẹ wo àwọn ọmọ ewé ní Kóìkì kó jọ. Àwọn ọmọ ewé ní Kóìkì. Àwọn ọmọ ewé ní Kóìkì kó jọ.
Ẹjọ́ àwa gan nídìí ọ̀dà o. Àwa gan nídìí ọ̀dà. Ọ̀run yàbọ̀.
Ọ̀run yabọ̀ òun lẹ́ ń gbọ́ yẹn.
Ẹni tó máa rẹ pàtẹ tó máa tẹkùn. Òkèrè náà ti máa lọ. Òkèrè náà ti máa jọ máa ná sí. Ẹ̀yin lẹ́yọ̀ kan.
Bẹ́ẹ̀ ni. Tọ́lẹ̀ sọ.
Àwọn tó rìn. Ara kan wà o.
Àwọn ìṣeré ìṣeré kankan eré ń bo. Koiki Media bring the world closer to your doorstep. A ò fẹ́ end broadcast láì ṣe pé àwọn èèyàn wa fẹnu kò ní pé ó yá, ẹ jẹ́ ká parí ẹ̀, ibẹ̀ la fi máa end ẹ̀.
Ọwọ́ tààrẹ ti rí. Tààrẹ ti rí. Ọwọ́ tààrẹ ti rí. Ẹni tó sọ pé ó fẹ̀ máa ṣọ̀kan eléyìí òun gbọ́ ẹ̀mí tó fẹ̀.
Àwọn tó máa ń dún mí lélẹ̀ o. Àwọn tó máa ń dún mí lélẹ̀ o. Irinṣẹ́ tó ń gbà lọ sílẹ̀.
Ó yẹ kọ́ yẹn kan ti gbé lọ náà.
Ẹni tó gbé wọn lélẹ̀ nàta tó gbé wọn. Wótò wótò.
Ta ló gbé wọn?
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró báyìí. Àwọn mọ́tò tó ń bọ̀ yẹn tó bá ti ń bọ̀ lọ́wọ́ kan máa lọ. Kò yé mi rárá o. Àbí?
Wọ́n máa gbé máa rí, wọ́n máa gbé máa wà àwọn mọ́tò.
Abẹ́òkúta. Abẹ́òkúta. Ó yá, já lọ, já lọ, já lọ. À ń lọ sí Àtàn, ibi tá a ti máa mú rally wá sí ìdánidúró. Ó bọ́ sí ìdílé débẹ̀ ní ẹ̀yìn mọ́tàs. Ó bọ́ sí ìdílé débẹ̀ ní ẹ̀yìn kìíní. Ibi tó ti ń ṣe jersey dry gin lẹ́wọ̀ yẹn. Ibi tó ti ń ṣe jersey dry gin, àwọn Lord, àwọn nǹkan kan, àwọn dry gin yẹn ibẹ̀ lẹ́wọ̀ yìí. Oríṣiríṣi company ló wà nípínlẹ̀ Ògùn. Oríṣiríṣi company, oríṣiríṣi company ló wà nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n wọn ò tún ìpínlẹ̀ Ògùn ṣe. Gbogbo owó tó ń realize wọ́n kó lọ sí Àbújá. Ẹ súnmọ́ wọn, ẹ súnmọ́ wọn. Ẹ̀yin ẹ lọ bá àwọn tó lọ wájú ẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún wa ní rally ṣe láyọ̀ àtàlàáfíà. A wà ní Ìjú lọ́tà lọ́nà àwà báyìí. A ó tó dé Atọ́. A wà lórí ìrìn àjò. Ìjú la dé yìí o. Àwọn ló wà bẹ́ẹ̀. Ọkọ̀. Ó dà pé àwọn kan tó lọ wájú náà lọ. Ọ̀tà náà nígbà. Ọ̀tà tóbi gan o. Ó yá, ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Àwọn tó kù wà. Gbogbo làwọn tó kù wà.
Sọ ọmọ tó ṣẹlẹ̀ wájú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ rí. Ẹ rí.
Tó bá jẹ́ bá rí.
Ọkọ̀ àmì mẹ́rin mẹ́rin mẹ́rin.
Tí àwọn tó kẹ̀ Ọ̀pọ̀ ọ̀pọ̀ ọ̀nà ọgbọ́n yẹn.
Wọ́n dẹ̀ ti wà pẹ̀lú ambush.
Àjú. Ó yá.
Ẹ padà Ẹ padà náà.
Ẹ bọ́lá wa ń lọ báyìí.
Bó la ń lọ báyìí? Ẹ sọ̀rọ̀, ẹ dáhùn.
Express ní kókó.
For now, we can't say where we are going, but just to do what? To rescue ourselves. For now.
Òun náà mo sọ, ṣé ká máa padà lọ?
Just follow You can't.
Ká lọ dá àwọn.
Listen, plan táwọn people yìí yà ní ibẹ̀ yẹn. Ẹ tó bá fi padà débẹ̀, tó bá ti mú ìsàrí tán.
Àwọn àmì lọ́lọ́ dáhùn jù wá lọ́nà.
Ẹ nà.
Ibo la ń lọ báyìí sìn?
Sori, for now, ẹ jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ move.
Olórí ìjà kò yẹ ní báyìí o.
Aṣọ yín yẹn, ẹ máa bọ́ aṣọ yín yẹn, ẹ bọ́ aṣọ yín yẹn. You for now, after this, just o lè pọ̀ ọ̀sẹ̀ tó bá bọ̀
Máa ẹ̀ gẹ̀ẹ́sì fẹ́ gẹ̀ẹ́sì ni, so èmi máa lọ o.
Ìjú la wà báyìí. Ìjú, atọ́ Ìjú.
Koiki Media bring the world closer to your doorstep.
Yeah, we are going back to
Ibi tá a ti máa Àwọn army ti dá wa lọ́nà.
O. Army ti block wa lọ́nà ní Ìjú Atan. À ń padà ń sìn pé ká máa lọ sí Atan láti continue rally wa. À ń nísìn army ti block wa lọ́nà, a lè lọ
A lè lọ síbẹ̀ mọ́, so n ta máa parí rally sí náà ilé.
Kò ì jẹ́ ni ẹ̀yẹ wá lé ẹjọ́ má bínú, bọ̀ ẹ continue.
Ibo lẹ́yìn lọ?
Ẹ sì continue kẹ́ máa.
Nígbà lọ.
Ibo?
Ẹ́.
Àtàn lèmi gan ń lọ.
Èmi ń padà
Ẹ lè
Ẹ yá, ẹ jẹ́ kájọ máa lọ, kájọ dátàn.
Ó yá, o lè stop ẹ báyìí.
Ẹ̀yin máa ọjọ́ báyìí dátàn, ẹ̀yin máa ẹ máa pause everything. Ẹ máa.
Mic mi wà muted. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ wa tó tún jáde lénìí, bí wọ́n ti ṣe ń jáde ní gbogbo ìgbà pẹ̀lú Chief Imam ilẹ̀ Yorùbá. A dúpẹ́ fún wọn. A dúpẹ́ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ freedom tí à ń pariwo. Ẹ rí i pé àwọn èèyàn wa wọ́n ò ṣeré bí wọ́n ti ṣe ń jáde lọ́tún lọ́sì, kò ń ṣiṣẹ́ kékeré rárá. 4 hours, 3 hours tó fi move awareness from point A to point B. Ẹ jẹ́ ká máa yìn wọ́n, ká yìn wọ́n dáadáa. Ẹ má bínú, mo rí pé náà yẹn ó dark díẹ̀. Àbọ̀rọ̀ mo yẹ yín nísìn. So ká dúpẹ́ fún ẹ̀yin tí ẹ bá wa ká lọ náà. Lótìtọ́, ó dàbí ìgbà tí àwọn sójà fi máa dẹ́rù bà wọ́n bí abitọ́ ti lọ ṣe operation. Wọn yé má ṣe operation nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Haúsá, ọ̀bí sójà náà dá tó máa wọnú ṣọ́ọ̀pù, tó máa lọ gbé ìrẹsì àwọn èèyàn, but nílẹ̀ Yorùbá náà lọ ti ń ṣe gbogbo wàhálà yẹn. So ẹ jẹ́ ká túbọ̀ fọkàn balẹ̀. Àti fẹ́ẹ̀ débi tá à ń lọ. Campaign awareness, à ń lọ sí Kwara ní weekend lágbára Ọlọ́run pẹ̀lú bàbá wa Chief Imam ilẹ̀ Yorùbá, Kwara State. Níbẹ̀ là ń lọ ní ìjọ Saturday. A lot is we continue the campaign, the awareness, and I believe at the appropriate time we will all come out for the big rally tí à ń retí tó máa dé láìpẹ́ yìí. Ó kù díẹ̀ ni, ó kù díẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ jíire. Mo kí yín, Mr. Gbẹ̀ngà Adétọ́lá, ẹni God bless Yorùbá nation, God bless Yorùbá nation, God bless Yorùbá nation. Mo kí yín, bàbá wa Ọlọ́run ju ẹ̀dá Adéwálé Agbájé. Mo kí yín dáadáa, bàbá wa.
Mercy Ọbátọ́pẹ́, you need, it is a pity there is no good road. Kò sí development nílẹ̀ Yorùbá for the last gbogbo àwọn tán náà ń ṣe governor wa láti 1999 till date. Olúkálukú kàn lọ síbẹ̀, jẹun sókè kó jẹun sílẹ̀, and that's about it. So it's just shame that àwọn èèyàn wa nílé, aago 2:30 òun ló ṣẹ̀ fẹ́ lù. A dẹ̀ ti sọ fún wọn pé tílẹ̀ bá ti fẹ́ máa ṣú, kó tètè máa parí rally, kílẹ̀ má máa ṣú bá wọn. Ọmọ Epo TV, mo kí yín. Bàbá wa Kúnlé Adéyẹmí, mo kí yín. Mo kí Adédiwúrà Adésìdá, mo kí yín. Adédọ́nkẹ́ Àlàbí, ìyàwó Olúwa Tóyìn, mo kí yín. Oòduà ti dé, mo kí yín dáadáa. Fátúnbí Abáyọ̀mí, mo kí yín. Èmi náà kọ́ rọra relax látàárọ̀, but nígbà tí mo rí pé kan náà àwọn kámẹ́rà wa, kámẹ́rà ni àwọn ọmọ wa tó wà níta. So and nígbà tí rally gidi bá máa di pé a máa ṣe big rally, a máa release more cameras by the Zoom. So gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ connect sórí Zoom yẹn, ẹ máa fún wa ní Mickey Babs, mo rí ẹ ń bẹ̀. Adéyẹmọ Adémọ́lá, mo kí yín. Lydia Adédáyọ̀, mo kí yín, ẹ káàbọ̀ sórí ètò. Mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun Ọ̀nà, mo kí ẹ̀yin náà dáadáa. Ẹ jẹ́ ń lo báàjì mi ti bàbá wa Ìgbòho, bàbá lálùbáríkà, bàbá tó ta gbogbo wa jí pẹ̀lú bàbá 87, bàbá wa kó ń ṣe àwọn bàbá ẹ̀rí pé àwọn bàbá kan bára wọn jà lórí social media nísìn. Ọlọ́run máa tóbi lọ́ba o. Ẹ jẹ́ bá mi gbé kọ́ ẹ drink mi tí mò ń mu, ẹ má bínú ẹ̀yin ará ilé wa. Ẹ̀rí pé bàbá kan wà tó ń bára wọn jà, tán náà wọn ni leader, àwọn ń ṣe leader. A ní láti máa dárúkọ wọn. Àwọn bàbá àgbàlagbà méjì níbi tílẹ̀ ṣúdé nísìn tí gbogbo ọmọ Yorùbá ní ká dá dúró, àwọn ń bára wọn jà. Àṣẹ o. It is King AY, kò ní bàjẹ́ fún ẹ láéláé. Ẹ kú iṣẹ́ takuntakun, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé. Ẹ má ẹ kó sun yín, ẹ má ẹ kọ́ intimidate yín. We have the right to self-determination. Gbogbo ẹni tó bá ti ń dẹ́rù bà yín, ẹ máa sọ fún wọn pé a ní right to self-determination according to the United Nations and according to the African Union Chapter. And it's our right. Ẹ jẹ́ kí n change the background yẹn kẹ́ lè rí. Àgbébọn, àgbékùmọ̀, àgbàdá. Èyí tá à ń sọ ni pé àwa ọmọ káàárọ̀ òjíire, àsìkò tó tí a fẹ́ dá dúró. We don't want to be part of the shit hole country called Nigeria. Kò ní value kankan tó ń ṣe fẹ́ni kankan. Nigeria is as useless as anything you can think of. It has not helped anybody. Everybody, ebi ń pa àwọn èèyàn nílé nísìn. Ẹ ṣé gan ni ìyá wa, thank you so much. Ẹ má bínú, èmi ò sínú àwẹ̀ o. Bàbá rẹ̀ tó wà nínú àwẹ̀, àdúrà wa gbà. Ẹ jẹ́ ń ṣí phone line wa ká gba call, ká kàn fi ṣe lunch broadcast tó wọnú program tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀. Ẹni bá mọ studio number, bẹ́ẹ̀ bá pè wọlé, àá gbá yín sọ̀rọ̀. The question everybody is asking all the time ni pé Mr. Koiki, kìíní yẹn ti ń jẹ́ kó máa pé máa di pé àwọn àǹfà bíi kápọ̀ máa wá máa sọ̀rọ̀. Èmi á dẹ̀ máa sọ pé kò rí bẹ́ẹ̀. Ibi tí ọ̀rọ̀ ń lọ, ó kù díẹ̀ nìbọn ró ni. Mo tanná díẹ̀ sí ni kí náà kójú mi lè kó lè clear dáadáa nínú kámẹ́rà nígbà tí mo sì ní Nàìjíríà tí 62 years wọ̀ ráyè tanná fún wa. Nọ́mbà tí ẹ lè pè sí òun náà ni +44 74 04 40 59 17. Ẹ jọ̀ọ́, bá mú àwọn phones mi méjì tó kù wá ká bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ̀yin lẹ́ni platform. Bàbá rẹ̀ tó bá fẹ́ ṣe ètò lórí Koiki Media, tó bá ti ń ṣe pé ẹ fẹ́ polówó ọjà o, tẹ bá ní nǹkan tẹ fẹ́ ṣe, torí èmi lè máa wà 24/7, but tẹ bá ní Mr Koiki ṣàlè wa máa ṣe program, Bí a ká fi máa báwọn èèyàn wa sọ̀rọ̀ tó ní jẹ́ mi nìkan. I will give you the slot. Ẹ ní láti sanwó tẹ́ bá ti ní the right internet. Ẹ ṣe gan. Àbọ̀rọ̀ mi ò yé. Ìyá mi ló ń wò mí pé ẹ má bínú. Ẹ jẹ́ ó dà pé mò ń rí Ọlámilékan láti Germany. Ẹ mute background ẹni ti Germany. Ẹ bá ti ní TV tẹ ti ní kí ẹ máa fi ń dẹ́rù bà wá ni. Ẹ mute background yìí jáde. Ẹ má sọ̀rọ̀ lọ. Ẹ ló bá wọn.
Ẹ jọ, ojú screen yìí sí àárín kíni kan níbẹ̀ yẹn, àárín 31st of àbẹ mistake ni.
Ẹ máa edit ẹ nísìn, máa edit ẹ, máa edit ẹ.
Ẹ̀hẹ́n, báyìí kí n sọ pé náà nìyẹn.
Ok, so
Mo gbọ́ tí yóò rí sọ pé kì í bàbá Jámánì ló bá yín sọ̀rọ̀ o.
Mo follow ẹ, mo follow ẹ, mo follow ẹ, mo rí gbogbo ẹ. Mo wà lórí live nísìn, mo wà lórí live nísìn.
Sango ń ta lẹ́nu yẹn, lómi lẹ́nu yẹn, ṣé ẹ ṣe.
Ẹ ṣé gan ni, bàbá wa.
Ok, kọ́ yìí kì í sá.
Alright, máa edit ẹ nísìn. Alright, máa edit ẹ.
Ó dàbọ̀.
Alright.
Ok.
Mo wà lórí program nísìn, jẹ́ n pẹ́ tí bá ṣe tán, but mo follow gbogbo kinní ẹ̀, mo follow ẹ̀. A máa edit ẹ̀ nísìn, a máa edit ẹ̀ nísìn. Alright, máa bẹ̀ sọ̀rọ̀ later tí bá ti ṣe tán. Alright. Ṣé ti padà sí base àbẹ́yìn ṣe wà lọ́nà? Àwọn ọmọ wa náà ló ń fún mi ní àbọ̀ àwọn sójà tó lọ ń dẹ́rù bà wọ́n, sójà tó ti ya wèrè, sójà tó yẹ pé terrorist ni wọ́n tó wà nínú uniform. Hello caller, ẹ mute background, ẹ mute background tinú lẹ́yìn yẹn, àfi máa gbọ́. Ẹ̀jẹ̀, má bínú. Tẹ bá ti ń pè wá sórí kó Ìyá wa ló ń pè, ẹ má bínú.
Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Mò ń pè láti Italy.
Italy, wow! Báwo ní Italy lénìí?
A little bit chill.
A little bit chill. Ṣé ẹ níná?
Yeah. Ah, NEPA ò múná lọ.
Ṣáwọn ọmọ ń lọ sílé ìwé? Kí ló ń pàyà wa lẹ́rìn? Mo kà àwọn kan táwọn èèyàn mọ nílé nìyẹn. Ẹlòmíì ò mọ̀ pé wọ́n kì í múná lọ ní àwọn ibì kan lágbàáyé tó ta bá ń sọ pé ṣe.
Ẹ̀gbọ́n wáyé tí mo fi rẹ́rìn.
Yẹ, mò ń gbọ́.
Ẹ̀gbọ́n wáyé tí mo fi rẹ́rìn.
Ẹ.
Ẹjọ́ ẹ̀gbọ́n mi, ẹjọ́ ẹ̀gbọ́n mi tó wà ní London. Lágbárí bíi pé Ẹjọ́ ẹ̀gbọ́n mi tó wà ní London.
Okay, interesting. Okay, interesting. Ó yá, ẹ ti wà lórí ètò, ìyá wa, ẹ jẹ́ ká gbọ́n tẹ́ fi bá wa sọ.
Okay. No, I'm very happy. Mo wà very, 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 very happy. Okay, I was born in one Seko. I'm from Lagos. I'm a Lagosian. Okay, but side tí wọ́n fi sí Ajégúnlẹ̀ mi. You see? So that area, I've been trying try láti bá àwọn èèyàn mi sọ̀rọ̀ nípa Yorùbá Nation, right?
Okay.
But I don't know if there is any as in bóyá any something, anybody tó ń ṣe Yorùbá Nation ní side Yẹn.
Ní Ajégúnlẹ̀. Okay. It's still under Lagos State. It's under Lagos State. So all we can say is we will just connect the dot pẹ̀lú àwọn tó wà lẹ́kọ̀ọ́. Lè mo rí pé àmì iṣẹ́ kórìbẹ̀ ti wà on. So àwọn ò ní pẹ́ lórí program yẹn, a máa láti wind down. Ẹ̀hẹ́, mo gbọ́ tí, I mean, I think what we can do is I connect yín pẹ̀lú àwọn tó wà lẹ́kọ̀ọ́. Ẹ rántí pé tẹ àwọn kan lọ sáwọ́dà pé àwọn young can tó lọ sí Chokoko Michael ní ìkọ́nà àwọn orí omi yẹn, which is very close to the.
No, Michael is different from Ajegunle.
Mo mọ̀, mo mọ̀, mo mọ̀.
Ó súnmọ́ side Àpápá.
Ó súnmọ́ side Àpápá. Well, like I said, I mean, we can get people that are in Lagos State. So, àwọn tó jẹ́ the main coordinator of Lagos State tí mo lè connect the dot pẹ̀lú wọn, and then we can then take it from there. So bí a ti bá parí program, tẹ bá pè mí. Yeah, this number, yeah.
Okay, ẹ má bínú, can I get in touch with them? Nítorí pé mi fẹ́ lọ sílé in 2 weeks' time, I'm going home.
Ẹ pè mí lẹ́yìn. Màá fún yín ní gbogbo details tẹ́ need. Màá fún yín ní gbogbo details tẹ́ need. Màá fún yín ní gbogbo details tẹ́ need. Ẹ ṣé gan ni. Thank you so much. Bẹ́ẹ̀ náà bá ní nǹkan méjì mẹ́ta tẹ́ fẹ́ sọ, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín. Ok, ẹ jẹ́ n change eléyìí kí n lè máa monitor comment ní orí Koiki Media gangan. The line is still open, but like I said, it's just coming up to 3 p.m. local time. If you want to get involved, let us hear from you. And like I said, tẹ́ bá ní program tẹ́ fẹ́ ṣe tó relate mọ́rọ̀ Yorùbá nìkan ni o, tó ń ṣe pé nǹkan míì. We can allow you to use the platform to promote our culture, our heritage, And also, bóyá ẹ ní, kò ń ṣe pé àwa polówó religion kankan, oríṣiríṣi platform ló ń polówó ẹ̀sìn, àpolówó ẹ̀sìn rárá. Bá ṣe fẹ́ lọ, bẹ́ẹ̀ ṣe lè wá educate wa, tèmi náà máa jókòó, tèmi náà máa gbọ́. If it's that one, you are more than welcome to come and use Koiki Media platform. But anything apart from that, we will not allow that because our platform is only for okay, it was Makoko then. Okay, ṣé gan ni mommy. Maize Gold, hello, how are you? All hail Biafra and all hail all our mo fẹ́ mix pro. Ó ní article kan tí mo rí pẹ̀lú àwọn Miyetti Allah. I don't know whether people have read that article. Well, not article, it's a press release. Wọ́n pe Governor Ortom ní satanic person. Àwọn minority tó ti wá di majority mọ́ wa lọ́wọ́. That was actually sent to me. Let me see if I can pull it out. Mo plan pa máa ṣe program o, so mo kàn wò pé since táwọn ọmọ yẹn ti end broadcast, mo dẹ̀ ti wà live already, so lórí software. Let me open that. I send that to my email. Is a communique táwọn Fúlàní tí wọ́n release. Let us go through it together, my people. Ẹ jẹ́ ká jọ kà á, ká jọ kà á papọ̀. Fúlàní tí wá di òòṣà mọ́ wa lọ́wọ́. Fúlàní tó jẹ́ pé àwọn ni minority, Fúlàní fúnra wọn ti wá di majority mọ́ wa lọ́wọ́. And a lot of people think it's a joke. Tàbá sọ ní ẹ dákẹ́, kílẹ̀ ń sọ, ẹ dákẹ́ síbẹ̀. Ẹ jẹ́ kí n gbé, ẹ jẹ́ kí n, let's bring something. Let me show you the back end of what I want to show us. Okay, we can have this one like that. That's a shit old passport. The country that has no respect for human lives. Buhari wà ní London nísìnyí, wọ́n try láti du ẹ̀mí ẹ̀, àmọ́ra àìsàn tó ṣe, bí ó ń yàgbẹ́ sára ni, bí ó ń tọ̀ sára ni. Irú àìsàn tó ṣe Buhari kò sẹ́ni tó mọ̀ nísìnyí, ó ọ̀dẹ̀ sọ fún wa. But ìwọ wà nílé nísìnyí, ó ń pariwo ṣé bàbá, ṣé Buhari, o ò lálàáfíà, o ò lè jẹun, o ò lè mu. Pound sterling lénìí, ₦950 to a pound. Tó bá máa fi di weekend yìí, ó máa di ₦1,000. Báwa táwa l'abroad ṣe ń send owó yẹn sílé kò ní value because inflation ti gùn. Hello caller, ẹ ti wà live lórí program wa, ẹ jẹ́ a gbọ́ níta iná fi bá wa sọ sà. Hello, ṣe wà ń bẹ̀? Hello, hello. Okay, network problem. Ẹ jẹ́ kí n lọ wò bí mo lè mú document yẹn wá. That's the beauty of the technology. I think I should make it large. I should make it large, then I can insert my own camera in between. Advantage, I need the BBC. Well, we probably will need them in the long run. £1 is 995, but 950 lọ́sẹ̀ fẹ́mi bí ẹni yẹn tún ya, ó tún yọ ₦5 kúrò nínú owó tí mo fi ránṣẹ́ láàárọ̀ yìí. Ojoojúmọ́ là ń send owó. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń ràn wá lọ́wọ́, ọpẹ́lọpẹ́ yín. Sometimes I receive calls that I'm not expecting, and you don't know how important those little little things are going for us, especially where we run operation continuously. Ẹlòmíràn mọ̀ tó ń pè ní operation, wọ́n mọ̀ pé tá à ń ṣe operation ni ẹ̀kan ráwọn èèyàn Koiki Media live, Koiki Media live, operation ni, and those operations cost a lot of money. But a dúpẹ́ fún ẹ̀yin tí ẹ sọ pé ojú òní tì wá. Tá a bá ṣe, ẹlòmíì máa ṣe òun lọ̀rọ̀ tó wà ń bẹ̀. Èmi kọ́ ni the best person, but nígbà tá a ti sọ pé Koiki Media, iṣẹ́ tó máa máa ṣe ni pé òmìnira ilẹ̀ Yorùbá nìkan ló máa jà fún. We might not be perfect, but we will do our best. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń pè.
I think we have two missed calls. Let me return the calls. Mo fẹ́ ká máa wo communicate táwọn Fúlàní tó release àwọn Miyetti Allah, àwọn náà ní Fúlàní. Philip Odofin Mokinyi, Buhari rushed down to UK to change his face mask. The old had expired. Hello. Wọ́n ní tí Buhari gbé sójú tọ́nà ti expire. Wọ́n dún pàpàpàpàpà kó tẹ̀ hand over fún Ọ̀ṣínbàjò, bàbá gọ́ọ̀sì mẹ̀yẹn. Ẹgbẹ́ òsókè, ìyá wa alálùbáríkà.
Ẹ káàárọ̀ o, calling from the US.
Mo ti rí bẹ́ẹ̀, ẹ̀yin ò tí bẹ̀rẹ̀, àwa ti jẹ lunch, dinner ni mò ń retí, but ẹni tó wà Nàìjíríà ò tí jẹ breakfast gan tó fẹ́ jẹ lunch.
Mo ti jẹ breakfast.
Ìlú ìkà. Ẹgbọ́n sókè, ìyá wa.
So I'm your Itsekiri sister. I just noticed each time you, sorry, my Yoruba is not so
It's okay, it's okay. It's okay.
Before.
It's okay.
I always say Itsekiri, you always, I mean, amongst all the tribe you call I say, this Mr. Koiki, does he have a relative that is Itsekiri?
Okay.
Anyway, I'm Itsekiri.
Okay.
I appreciate that you always remember us on your show.
Thank you so much. Thank you so much. Thank you.
So, Mr. Koiki, I watched your program yesterday on, about the one you talked about when you started off with Biden.
Yes.
When he said everybody has a right to.
Oh, yes. Yes.
Well, yeah. I watched over the weekend, Mr. Koiki. I watched a documentary on Pakistan and India. Mr. Koiki, I don't know if you watched this documentary.
What is the name?
You need to
Do you have? I love those kind of documentary. What's the name if you have it in hand?
I will send it to you.
I will look for.
Koiki. I have it on my YouTube.
All right, give us a lowdown.
The havoc British Empire has caused in humanity.
I hope it's not the same one that my wife watched. Only kan tí ìyàwó mi, my wife watched a particular one and she keep crying. You know the what Britain have done in this global world.
Do you know what prompted me to watch it?
I'm looking. I'm hearing.
I was watching on Local Great TV. Right? I really follow your all the Yoruba, Oduduwa, Yoruba Nation.
Yeah, presenter. Presenter.
I watched different ones. So Omoluka invited Madam Onitiri. So Madam Onitiri, when she was giving her updates on the declaration dates and everything, she now mentioned that, hey, you people know pé ẹ̀sìn ló dá wàhálà between Pakistan and India. And I sat down say, when I know Pakistan and India were one before, right? What happened? Right after that, I went on YouTube, I googled documentaries. I love documentaries a lot, history and all of that. Mr. Koiki, this Pakistan and India, they were one before. They were living for centuries as one. The Hindu community and the Muslim Islam community, right?
Yeah.
When the British people went there to start reorganizing things as they usually do, causing problems, before you knew it, the Hindu and the Muslims, they want to stay together again. When you have Hindu people in a mostly in a Islam dominated community, the Islams were killing them. Mr. Koiki, this documentary, I was scared to death. In fact, I never knew India went through this thing in their own history. And when you also have the Hindu, no, the Islams, because they were doing that, the Hindu people were doing that to the Islams in their own community.
Bashir Mustafa.
So the British now decided to partition them. The name of this documentary is I think the Indian partition or something. So they now said, okay, since this issue we're having, let the Muslims be on their own, let the Hindu be The governor general that was appointed there, he didn't handle the whole thing well.
on their own.
Where it came to a point where on the day of independence that they declared for India, the Indians were looking forward to their own. Okay, now we are India. The Islams want to be in Pakistan, right?
Yeah.
But they didn't know now that the Punjab area, which was a very, very critical area. Now you have Muslims and Hindu there. So now they have to partition that Punjab between India and Pakistan. The period after they partitioned it, the Hindu people on the other side of the Islam Pakistan realized that they have to cross over to the Hindu India, else the Islams will kill them.
Oh, let's start our mixer quickly.
Mr. Koiki, the British people didn't handle it well at all. Almost, I think 2, 3 million, they say 1 million people, but there are people also say that it's up to 2 million people that died. So, Mr. Koiki, my point is, before the British people got there, The Hindu and the Islams were living together. There was no issue.
Peace by peace, no wahala, no wahala.
Probably started favoring the Hindu over the Islams, and that's what led the Islams to start killing Because it's very similar to what happened in Nigeria and all that.
Ẹ má bínú, the MixLR is on now.
All these issues we're having. We were just on our own. You guys came and caused havoc. So, Mr. Koiki, I don't want to take too much of your time. I will send you that.
I will watch it because, like you said, Documentary is the only way for us to know kí ló ṣẹlẹ̀ gan tẹ́lẹ̀ rí in the 11th century, in the 15th century.
Oh my God. I asked myself, I said, what happened?
Yeah, because if we don't know what happened in the past, we are trying to fix a problem that we cannot fix. And I'm going to remind people what the British say after you drop in the letter that they actually wrote to us, telling us that ẹ lọ sort the problem here out. These are just minority problem, religious problem, or maybe you might want to hear a little bit out of it before you go. And the British says, and I quote, finally, it says here, whilst security in Nigeria, they didn't tell us the main reason why security become a problem, oh, but they say while all these big, big oyinbo, while security in Nigeria is the responsibility of Nigerian government, responsibility of Buhari that has run away. Let's leave that. I would like to reassure your constituent that I have discussed their responsibility, their response to the insecurity. I don't want to go into all that, but he said it is important. Let's get this part very well. It is important to note that the perpetrators of violence do not come from one ethnic or religious group. The effects are felt by communities of different faith and ethnicities across the country. We are supporting local and national peace building effort to encourage dialogue between the many ethnic groups. We are talking about 371. Oh. They are now expecting me to go and dialogue with the remaining 370, including us 371. I don't know how we're going to sit down in the same room. Tá ní bára wa jà, tá ní gbá blow. Even between Yoruba people now, we are still fighting.
Impossible.
They are expecting us. And finally, your constituent calls for the UK government to recognize an independent Yoruba nation. This is the response of the UK government. UK government respect the territorial integrity of Nigeria. What is territorial integrity of Nigeria? The one you created. My auntie kò ní bàjẹ́ fún yín láíláí. The one you created. The one they created. Oh. Ah, Britain.
They are just, they see, this your show and everything. If for nothing, if for nothing, we now know that we had been blinded, and now the scales are fall off our eyes.
Tipẹ́, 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 we know the truth.
We know the truth now. I've sent you the link, Mr. Koiki.
I will.
I'm going to send you three more documentaries related to this same India-Pakistan partition. Mr. Koiki, you will almost cry.
Okay.
This British
And I will come and give I will come and give feedback on the show. You will hear it during the program. Thank Thank you so much.
I trust you will. I know you too, you love watching all those documentaries and you come back and give us a show on it.
I will. I will.
People don't know. I didn't know this happened.
Nobody knows. Nobody knows.
I didn't know.
Yeah. Thank God for the technology that we don't have to wait for anybody to tell us anything anymore. With a click of a button, we are out there seeing everything happening around the world. Ẹ ṣé gan ni ìyá wa. Thank you so much. Thank you so much.
You're welcome. Have a great day.
Thank you. You too. Bye bye.
So I'll send it to you. I'll send you three more. Have a great day.
Okay.
Thank you so much.
Bye for now. Well, that's what Britain have done. Let me remind us, kò ní bàjẹ́ fún ẹ Bashir Mustapha, Ìyá Odua, thank you so much. We are live and you can also call in. Let me read the letter while we probably get more calls. The number hasn't changed. Odua ti sọ pé British eléri ibú. I think we should even give them more name than that. Let me say this clearly, we don't have any problem with the British citizen, and I'm being honest here. But we have problem with their government that have manipulated us for years. Divide and rule. Oh, invite Peter Obi to number 10 Downing Street. Go and campaign. Leave PDP, but you to go and start campaign. Oh, Tinubu, don't worry, you campaign. Atiku, you campaign, but the Nigerians go and select the one that you prefer. Knowing fully well behind closed door, Britain is supporting an agenda so that the country remains the same. Let's hear what the àwọn àbókí Fulani terrorists calling themselves Miyetti Allah. This is what they wrote out, and let me read that to us for the benefit of everyone. Communique issue at the end of the expanded national executive meeting and the state chairman. You know, I believe, is this one pause or why is it not moving? Or is it just me?
Because I have people watching on this platform here. Okay, I'm going to know whether there's a movement. Because sometimes, okay, let's watch this. I will know there's a movement. Let's watch this.
Perhaps singular among this body's achievements stands the Universal Declaration of Human Rights, which is the standard by which our forebears challenged us to measure ourselves. They made clear in 1948, human rights are the basis for all that we seek to achieve. And yet today, in 2022, fundamental freedoms are at risk in every part of our world, from the violations of Xinjiang, detailed recent reports by the Office of the UN High Commissioner, to the horrible abuses against pro-democracy activists and ethnic minorities by the military regime in Burma, to the increased repression of women and girls by the Taliban in Afghanistan. And today, we stand with the brave citizens and the brave women of Iran who right now are demonstrating to secure their basic rights. But here's what I know. The future will be won by those countries that unleash the full potential of their populations, where women and girls can exercise equal rights, including basic reproductive rights, and contribute fully to building a stronger economy and more resilient society. Religious and ethnic minorities can live their lives without harassment and contribute to the fabric of their communities. The LGBTQ plus individuals live and love freely without being targeted by violence. Where citizens can question and criticize their leaders without fear of reprisal. The United States will always promote human rights and the values enshrined in the UN Charter in our own country and around the world.
Well, that is what Joe Biden told us, some few months ago. Thank you so much, African Confidential, Taiwo Ogundipe, All Hail Biafra. Nnamdi Kanu must be released. He's not a criminal. Let me go back to the article. Ìyá mi Sarah Oyelowo, thank you so much. Akinola Itan Lariwaju, Ademola Said Saka, Abdul Blast. Today is the third. Yes, I've already updated the date and the time. Ẹ má bínú, I didn't plan to, when I wanted to do my program, I will start that, but we just jump into the program, but we are back on again. Now, let me read this communique from the executive meeting that was held by the Miyetti Allah Kautal Hore Fulani Association that was held at Ahmadu Bello Hall, Stone Edge Hotel, Abuja. And let's see what they actually said. I'm going to give us what actually was the communique all about. And it goes on like this. The leadership of Miyetti Allah Kautal Hore Fulani Social Cultural Association at an expanded National Executive Council meeting to x-ray the challenges confronting the Fulani pastoralists in Nigeria after extensive and exhaustive deliberation resolved as follows. Ẹ má bínú. The meeting called for immediate designation, gazetting and development of all the 415 grazing reserves across the country. Mo fẹ́ kẹ́ máa mú point nínú kan tí mò ń kà jáde. Ṣe rí àwọn Fúlàní, àwọn Miyetti Allah, wọ́n ní there is about 415 grazing reserve across the state. That means wọ́n ní nílẹ̀ Yorùbá, wọ́n ní nílẹ̀ Haúsá, wọ́n ní nílẹ̀ Igbo, wọ́n ní ní Middle Belt. And the more we are inside Nigeria, that means the chances of us surviving with them, because people that are called herdsmen are not herdsmen. These are criminal terrorists.
That are terrorizing everybody across the country called Nigeria today, and genocide is taking place. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo wa. Let's continue. This will include, okay, ẹ má bínú, 415 grazing reserve across the state of the Federation as the only first strategic step in addressing the challenges confronting Fulani herders in Nigeria. This will include building of earth dams, solar boreholes, building of veterinary clinics, development of dairy milk collection center. Number two, the meeting, ẹ máa gbọ́ bíbá yìí o, condemn the continuous profiling of Fulani pastoralists by the beleaguered governor of Benue, Samuel Ortom, through his satanic anti-grazing law that he has been using to officially confiscate Benue State governor. Ẹ má bínú náà. I think I'm missing something there. There's something underneath. Yeah. Governor Benue ló ń bá sọ̀rọ̀ yìí nísìnyí o. Wọ́n sọ fún Benue governor ló ń bá sọ̀rọ̀ nísìnyí. Wọ́n ní through his satanic anti-grazing law that he has been using to officially confiscate and auction millions of cattle belonging to Fulanis in Benue, Nasarawa, and the Benue-Taraba border line, border communities. Consequently, we are calling on the security agencies to closely monitor the criminal behavior of the Benue State governor because his apparent mental instability is responsible for continuous conflict in Benue Valley. Hey. Ó mà ṣe o. The meeting noted with dismay the recent genocidal massacre of Fulani pastoralists in Taraba State and called on the Inspector General of Police to set up a high-power panel to unmask those responsible for the dastardly act and ensure justice is done to the victims' families to avoid people resorting to self-help. The meeting called on the establishing the Federal Ministry of Nomadic Affairs, whose mandate is to broaden educational opportunities and address the pastoralist challenges. The meeting observed the need for overhauling of Nigerian security and justice system to address cases of injustice and access to justice by the Fulani, as many of our youth are languishing in detention centers across the country. Number seven, the meeting charged the Political Awareness and Mobilization Directorate to embark on massive enlightenment campaign, voters education among Fulani to massively participate in the forthcoming general election. Gbogbo àwọn tó ti kó wá láti Niger tó ti fún ní voters card. The meeting expressed appreciation to and commend President Muhammadu Buhari, Commander-in-Chief of the Federal Republic, President Muhammadu Buhari, GCFR, for his commitment to livestock development, enhancing security and general welfare of the Fulani community in Nigeria, and appeal to Mr. President to ensure the creation of full-fledged Ministry of Livestock Development that will see to the full implementation of the National Livestock Transformation Plan before the end of his tenure. Ẹ̀yin ọmọ Yorùbá, a ní pẹ́ lórí program yìí, mo máa padà wá láti wá ṣe analysis dáadáa lé lórí. I just want you to have an idea the kind of danger that we are all facing should we remain in Nigeria.
We might come back later tonight where we will have our own proper conversation. But for now, I'm going to wind down the broadcast and say a very good afternoon, a very good evening to each and every one of you that have joined us from around the globe. My name, as usual, is Olayomi Koiki. A kí gbogbo ọmọ Yorùbá pátá láì yọ ẹnìkankan sílẹ̀ pé kò gbọ́dọ̀ sú wa, kò gbọ́dọ̀ rẹ̀ wá. What I want to do is to make sure that we are fed up of what we are doing and then we will just give up. We are not going to give up. Ẹ lọ tún gbọ́ nǹkan tí Ìgbòho sọ, bàbá wa Ìmọ́lẹ̀. The video is already on my timeline, is already on YouTube when he was receiving his doctorate award, and you would understand what it actually means when we are saying that in tó wà níwájú wa, it is going to be the most important part now is we should not lose our focus. Lẹ́ẹ̀kan sí, a kí gbogbo wa pátápátá from wherever you are watching, let us remain absolute focus. There will be a lot of threat. There will be all kind of manners of different allegations and all kind of nonsense, because those that knows that this is no return, no retreat, no surrender, they'll come up with all kind of different things just to tell us that n tá à ń ṣe is against the, no. What we are doing is the right thing, and we will continue to remind everybody like that. So I'm going to end the conversation. I'm going to come back. Yes, Mr. Steve here. The letter is an insult to all indigenous people. I'm sọ̀rọ̀ lé lórí properly. Maybe when I come back later on in the night. So ẹ jẹ́ ká end the broadcast here right now. And yes, focus, focus, focus is the right word. My name is Olami Koiki. 16 minutes past 1500 hours, which is 3 p.m. local time in London. And I say thank you once again to everyone that have joined us. Tó bá di alẹ́, lágbára Elédùmarè, á padà wá láti tún wá continue conversation wa. Kò tí ì sú wa o, kò dẹ̀ ní rẹ̀ wá. Gbogbo ẹni tó bá ní ó máa rẹ̀ wá, ẹ̀ ń tanra yín. We are here till the end of this movement, and we will be the one to be the last man standing. Gbogbo ọmọ Yorùbá tó bá ń gbà bọ̀dì, ẹ túbọ̀ máa gbà bọ̀dì o, but ẹ rántí pé àwọn alálẹ̀ àwọn náà ń wò yín, àwọn onílẹ̀ wọ̀ kúrò níbi tó wà. Gbogbo àwa tí à ń báṣẹ́ lọ níbikíbi tó olúkálukú ti ṣe tiẹ̀, ìwọ mọ̀ ṣe, èmi mọ̀ ṣe ni. Yorùbá ju gbogbo wa lọ. So everybody has a role to play. I am just playing my own role based on what I know. Èyí tí n bá mọ̀, a máa hand ẹ̀ fáwọn tó mọ̀ ṣe, but èyí tí bá mọ̀, màá lò dáadáa, màá fi enlighten àwọn èèyàn, àá fi educate àwọn èèyàn, and that's exactly what I'm doing. I'll come back later. Ẹ jẹ́ kí n lọ relax a little bit, and when we come back, yes, you're right, Bàbá mi Kenny Adelani, this letter showed that Fulani are responsible for the killing going on in Benue State. There's no doubt in my mind about that. But tá bá wá letter lálẹ́, we'll have more conversation. But for now, I gotta go. Have a very good afternoon. Bye for now. Orílẹ̀-èdè kàgbéga, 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 ìgbàgbọ́ àti bẹ̀rù, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ìṣọ̀kan ìkẹjẹ́, tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun ọmọ Oòduà bọ́ sí ipò. Ìwọ ni o, ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ó dalẹ́ tá a tún máa ríra. Bye for now.